عليهم بسلطان بين فمن أظلم ممن افترى على الله كذبا. وإذ اعتزلتموهم وما يعبدون إلا الله فأووا إلى الكهف ينشر لكم ربكم من رحمته ويهيئ لكم من أمركم مرفقا. وترى الشمس إذا طلعت تزاور عن كهفهم ذات اليمين وإذا غربت تقرضهم ذات الشمال. من يهد الله فهو المهتد ومن يضلل فلن تجد له وليا مرشدا. وتحسبهم أيقاظا وهم رقود ونقلبهم ذات اليمين وذات الشمال وكلبهم باسط ذراعيه بالوصيد لو اطلعت عليهم لوليت منهم فرارا ولملئت منهم رعبا. وكذلك بعثناهم ليتساءلوا بينهم. قال قائل منهم كم لبثتم؟ قالوا لبثنا يوما أو بعض يوم. قالوا ربكم أعلم بما لبثتم فابعثوا أحدكم بورقكم هذه إلى المدينة فلينظر أيها أزكى طعاما فليأتكم برزق منه وليتلطف ولا يشعرن بكم أحدا. إنهم إن يظهروا عليكم يرجموكم أو يعيدوكم في ملتهم ولن تفلحوا إذا أبدا.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Ní وهم رقود ونقلبهم ذات اليمين وذات الشمال وكلبهم باسط ذراعيه بالوصيد لو اطلعت عليهم لوليت منهم فرارا ولملئت منهم رعبا. Ní ètò ṣáájú rẹ̀, Allah subhanahu wa ta'ala ti sọ fún wa pé bóun ti ń darí oòrùn, tó oòrùn bá yọ bí ti máa yọ, Ọlọ́run lóun yẹ oòrùn kúrò lára wọn tí ò ní lọ sínú kòtò, kò ní lọ sínú bí wọ́n wà, yóò yẹ̀bá síbo apá ọ̀tún. Tó wá di pé oòrùn wọ̀, Ọlọ́run tó darí oòrùn, yóò yẹ̀bá wọn síbo. Ọlọ́run ní pé òun fi wájú àti mínú. Bẹ́ẹ̀ sì làwọn jàmọ́ Ashabul Kahfi, wọ́n wà ní fájíwà, wọ́n wà láàyè àyè tó fẹ̀ ní wà ń bó nínú kòtò. Ó sì ní ká máa wò pé àkókò tó ti rí bó ti rí, wọ́n tọ́ sí pé ayẹ̀ ìyá mọ̀ pé ibi tó fẹ̀ ń bẹ níbo tó ń bẹ wọn. Ọlọ́run wa ń sọ yí pé dhalika min ayatillah, èyí táwọn wí, èyí tí ń ṣẹlẹ̀ yìí nínú ohun àṣàmì Ọlọ́run ló wà. Ṣe òwò ẹ̀wọ̀n ìyá mi, Ọlọ́run jẹ́ ó yá sí pé tó ṣẹlẹ̀ fáwọn Ashabul Kahfi nínú kíni? Má ìwọ ọmọ ìyá mi, ó sì ń fà náà lẹ́yà balẹ̀ pé Allah subhanahu wa ta'ala ala kulli shay'in qadir. Alágbára lórí gbogbo nǹkan o. Ní tó rò pé Ọlọ́run ò lè ṣe, àbí tó rò pé ò lè ṣẹlẹ̀, Ọlọ́run lè ṣe, ó sí kíni? Ló ṣẹlẹ̀. Àfi kí máa bẹ́lọ̀ dáadáa fúnra rẹ̀. Máa sí kíni? Kọ́lọ̀ ó sì dáadáa fún gbèsè ayé ẹ, Ọlọ́run sì ṣe bẹ́ẹ̀. Sóyé, ẹwọ́n tó sẹ̀fà àwọn Ashabul Kahfi. Nǹkan ńlá tí ó ṣẹlẹ̀ fẹ́ nìkan rí, Ọlọ́run ó sì kíni? Wọ́n lójú ó tì wọ́n ní sójú tì wọ́n bí? Wọ́n fẹ́ fi ẹ́ ṣe ìran burú, wọ́n fẹ́ wọ́n di àwòkọ́ṣe burú tí wọ́n la fẹ́ máa bọ̀, máa bọ̀, bẹ́ẹ̀ fẹ́ ṣe fánàbí Ibrahim jọ sí tójú òtí. Walam yakun minal mushrikina shakiran li an'amihi ijtabahu wa hadahu ila siratin mustaqim. Wa atainahu fid dunya hasana wa innahu fil akhirati lamina salihin. Thumma awhayna ilayka an ittabi' millata Ibrahima hanifa wa ma kana minal mushrikin.
Ọmọ ìyá mi, tí ó láàrin ẹ̀wò ẹjá dúró dáadáa fọ́lọ́run. Ẹjá sí kí ni? So orí tọ́sẹ̀ sọ́wọ́ Ashabul Kahf. Wo, ọmọ ìyá mi, ó ṣẹlẹ̀ sáwọn míì náà, ó tún lè ṣẹlẹ̀ sẹ́lò míì náà. Sọ́nà wà tí ń fúnlẹ̀ mọ́, tí ń fúnlẹ̀ mọ́ lórí kó ń sin lọ́hun, àwọ́ kó ríre. Wo obìnrin tí ń fúnlẹ̀ mọ́, tí wọ́n níbo ló gbégbà, kí ló gbédé yìí, máa kó ń sin lọ́hun. Wo, ó fẹ́ ìdá fún ọ ni. Wọ́n ọkùnrin tẹ́ ní pé kí ló gbédé yìí, torí kó ń sin lọ́hun, torí kó ń sin súnnà, ní wá ń fúnlẹ̀ mọ́, Ọlọ́run fi gbé ọ̀gá ní. Ànábì Ibrahima
Salatu wassalam.
Kó tó di pé àdákọ̀ Ànábì Ibrahima ní ìsìn pé alayhi salatu wassalam. Ó sì nǹkan fọ́lọ̀ ní tàbádá kọ àwọn tí ẹ bàjá ẹnìkan àwọn èèyàn kan lókẹ́lẹ́ tó fi sépè abẹ́ẹ̀kọ́. Ẹmọ ìyá mi, Ibrahima bóò ló ti gba oyè yìí? Pàpó dúró fọ́lọ̀ ní. Al-Qur'an sọ fún ayé pé inna Ibrahim, ládájá ní Ibrahim tá ń sọ yìí, kana ummatan qanitan lillahi hanifa. Èèyàn kan ní tó jẹ́ ìjọ. Ibrahim èèyàn mélòó ni? Ẹnìkan tó dúró ń pọ̀ kí ni? Ìjọ. Iṣẹ́ tó ṣe, iṣẹ́ tí tọ́pọ̀ èèyàn máa ṣe ní. Inna Ibrahima kana ummatan qanitan lillahi hanifa. Ìjọ kan, ẹnìkan ní tó jẹ́ pé ó dúró ń pò òjọ. Máa gbọ́ ó dúró fọ́lọ́n dáadáa, ó dúró ẹ̀sìn ẹ̀sìn, ẹ̀sìn tó mọ́, kò sí nǹkan míì yàtọ̀ sí ẹ̀sìn Ọlọ́run. Máa gbọ́ ó, kó lè bá àyè dáadáa, wọ́n ní pé ọ̀làmúyá kòmínà lè mọ́ ṣe kìí nà kọ bá ṣẹbọ. Wọ́n gbọ́ ó, nítorí kan lọ pé Ibrahim kana ummatan ilé kí a pé umma ẹnìkan tó ẹgbẹ̀rún kéèyàn lára ta ní. Wọ́n gbọ́ ọmọ pé ìjọ nílò tọ́ ọ̀làmúyá qanitan lillahi, ó dúó fọ́lọ́hun kọ́ hanifa mọ̀kọ́ tí a ń lè bá dátẹ̀ ó jẹ́ tó dúó sẹ́sì ẹ̀sìn tó mọ́ tí ó fi síbi ẹ̀sìn mí yàtọ̀ sẹ́sìn ta ní ẹ̀sìn tawhid. Ọlọ́run sọ pé walam yakun minal mushrikin, kò sí ní àwọn ọ̀sẹ̀ bọ́. Máa gbọ́dọ̀ bí wọ́n shakiran li an'amihi. Kódà àwọn àdìrá tọ́lọ́ ń ṣe fánà Ibrahim ọmọ dúpẹ́ fọ́lọ́run lórí ẹ̀. Kìí ṣe aróorí Ọlọ́run dákẹ́. Ọlọ́run ṣoore fún, ó sì máa dúpẹ́. A ní ọmọ ó dà àwọn àfáà, ó dà àwọn ní kéwú. Jámù tí jámù bá wájá fún olùbáhùn, oúnjẹ jámù kílà. Sí báhùn ọmọ olùbá jámù kílà. Ìtumọ̀ nígbà ní Ibrahim kìí fojú kéré orí kankan. Ṣáàkìrọ̀ lè á ní ọmọ gbogbo oore táàrù pé kéékèèké ni ọ̀dà ní Ibrahim kí ni? Ṣáàkìrọ̀ lọ́mọ dúkọ́ fọ́lọ́ lórí ẹni. Ẹmọ ìyá mi, nítorí sí fáwà ní sáyé sí lóore ọ̀pọ̀ àbẹ́ọ̀pọ̀ arẹwà bí ní tàlẹ́ fàwà síbì inú wa, tàlẹ́ wá síbì inú wa, tẹ́ní kò rína, tẹ́ní kò lè rìn. Ẹsẹ̀ Alhamdulillah. Lórí mọ́ dúpẹ́ fọ́lọ́run, gbogbo orí pátá ní mọ́ dúpẹ́ rẹ̀ fọ́lọ́run. Lẹ́yìn kọ́ ìṣàbáwò wà dáwẹ̀ lásìrọ́tì kí lẹ̀sán náà? Ìṣàbáwò wà dáwẹ̀ lásìrọ́tì mustaqim. Ọlọ́run sí lẹ́sà, Ọlọ́run sí gíní ohun tó sì dáadáa tó ń pọ̀ Ọlọ́run wá sí pé òun ìṣàbá ó sílẹ̀ ní ẹ̀sà. Wà dáwẹ̀ lásìrọ́tì ó tán ní ọmọ mọ́ sí. Ó tó tọ́ sójú ọ̀nà tó sí gíní tọ́tọ́. Òjò rìn náà burú, òjò sí náà rìn, òjò sì ṣe. Ọgbọ́ o, lẹ́yìn kan wà á tẹ́yìnà òfin dúníyà hasana. Wọ́n láàsì dáadáa fún láyé. Innahu fil akhirati lamina salihin. Wọ́n bá di àlìkìyàmọ̀ yóò tó di kíni? Báwọn náà àwọn ẹni rere. Wọ́n gbọ́ o, wọ́n gbọ́ o. Thumma awhayna ilayka. Wọ́n gbọ́ o, wọ́n gbọ́ o. Kí ló fà tó fi jẹ́ pé atẹ́nà òfin dúníyà hasana? Wọ́n mọ̀ yá mi, ẹni tí rò kò yóò tì ní tójú òsí kíni? Ó wọ́n ti péjọ tẹ́nípà fẹ́ sí kíni?
Àfẹ́ sí kíni? Àfẹ́ dójú tì í. Nígbà tó rú òsà àbẹ́ẹ̀kọ́ sẹ́ni pé ta kí ló ṣẹlẹ̀? Wọ́n ní bá fàálà ó kẹ̀bí rò máa dá àgbà wọn ìlú sí kíni? A sọ ní pé wọ́n sọ pé rọ súnà kìí sí rọ Ibrahim ọ̀parọ́ o. Ọ̀nà kásọ́wọ́ rẹ̀ ní o. Ọ̀nà kásí kíni? Ọwọ́ ẹ̀ ní bá wí o. Tí ọwọ́ òun yìí ló sí kíni? Olóṣe olówó wọn gbọ́ o. Wọ́n fẹ́ fi àjẹ́, wọ́n fẹ́ dójútì. Ní tí ẹ lè dójútì Ibrahim ní ó ké sí gbogbo èèyàn jọ, ní òtí ẹsẹ̀ fún àwọn Ashabul Ukhdud, inú táwọn tọ́sẹ̀ níbi Ashabul Ukhdud. Tó ti yé? Nẹ́fṣù rẹ̀ lọ́fẹ́ sẹ́lẹ̀ bí Ibrahim náà. Tó yé? Kí ní ẹ́ ṣe? Wo, ẹ̀yà rẹ̀ péjọ, kábẹ́ kádáná sun. Tó yé báwọn? Ọlọ́kọ́ máa fi sí ẹ̀yẹ abẹ́ẹ̀kọ́. Pé bá ìpínlẹ̀ tó jẹ́kọ̀ọ́ fẹ́ lómi kí ló ń sí kí ni? Àṣírú ẹ̀. Ọ̀gá àdójútì sí ibẹ̀ lọ́dọ̀ àwọn ẹni burú nù. Lọ́mọ lójú ti á o. Islam tàà sí mọ́fí gbọ́ alọ́run o. Gbẹ́ni tó fẹ́ kí ọbúrọ́ sílẹ̀ sẹ́lẹ̀ Islam yìí, Ọlọ́run bá ní tó wọn sí o. Ìjà burú sílẹ̀ sẹ́lẹ̀ kankan wá o. Wo, ọmọ ìyá mi, ọmọ ìyá mi, wọ́n á péjọ, wọ́n fẹ́ sun Ibrahim náà. Ọlọ́run wá pa iná láṣẹ. Qulna ya naru kuni bardan wa salaman ala tó wa aradu bihi kaida faja'alnahumul akhsarin. Ètò tí wọ́n dá fún Ibrahim sí kí ni? Ọmọ tó bí pọ̀, aburú lẹ́gbà pẹ̀lú ẹ pé yọ́ ṣẹlẹ̀ sí. Àmọ́ Ọlọ́run nípa aburú ò ní ṣẹlẹ̀ sí Ibrahim, kò sì ní rí òní káwọn ìbànújẹ́. Ọlọ́run wá darí, Ọlọ́run wá yí tí wọ́n fi ó ṣẹlẹ̀, wá yí sáà ni àwọn kèfèrí, a ní àdẹni òfò, tó mọ́ ṣẹlẹ̀ ní òfò. Ẹ̀pọ̀lọpọ̀ Ibrahim láyé, ọlọ́pọ̀lẹ́ ọlọ́pọ̀ tó tàbí yàrá kìí àmọ́ nǹkan orí tó wà pẹ̀lú àwọn ẹni rere. Wọ́n sọ pé thumma awhayna ilayka an ittabi' millata Ibrahima hanifa wa ma kana minal mushrikin. Wọ́n pé àtúnwá sọ fún wọn náà, àtúnwá sọ fún wọn náà pé o, irú ojú ọ̀nà tí Ànábì Ibrahim rìn ní kí wọn náà sí kíni? Náà tó rìn níwọ̀n náà rìn. Ibrahim kò jí kan náà ta ní? Ọlọ́run sì bó kẹ́kẹ́ dó fọ́lọ́run, kẹwàá ní ẹ̀sìn mọ́ lọ́run sí abẹ́ o. Kọ́ jáwà ní ẹ̀sìn mọ́ Ọlọ́run, wọ́n máa kó ní Islam o. Ìtọ́ jẹ́ bí àìsí tá ń ṣe ọlọ́jà lè túnra sí ń bẹ o. Wọ́n sì á kèfèrí o. Wọ́n sì á pòkí o. Wọ́n sì á ló ń bídíà o. Ọlọ́run wá sọ fáwọn àṣà Áfíríkà. Ọlọ́run ní pé wa kadhalika ba'athnahum. Ọlọ́run ní pé báyìí láti gbé wọn dìde. Màtà jíyàn níbi oorun tí wọ́n ti sùn láti ẹjọ́ yìí. Màtà lọ ń pọ̀n lóorun. Liyatasa'alu bainahum. Kó lè bá jẹ́ pé ń tẹ́rọ wọn padà dìde pé wọ́n máa bira wọn léèrè. Wọ́n gbọ́ láàmù iná ń pè ní láàmù at-tahwil was-sayrura. Láàmù at-tahwil was-sayrura. Pé Ọlọ́run gbé dìde liyatasa'alu bainahum. Tó àjẹ́ pé tí ọ̀rọ̀ wọn padà dìde pé wọ́n máa bira léèrè pé, ah, kam labithtum, ọdún mélòó lẹ́yìn ló ń bí kíní yìí? Mélòó lò? Liyatasa'alu bainahum, wọ́n máa bira léèrè pé mélòó, nígbà tí wà mí yìí, ọmọ tó gbà wo, ọlọ́pàá ń bira léèrè. Níbo lásán? Níbo kí ló ṣẹlẹ̀? Ó dì láàrin wọn, ó dì béèrè láàrin wọn. Qala qailun minhum. Ẹnìkan sọ nínú wọn, kam labistum, gbà mélòó lẹ́sí ni a fi lò láàyè yìí? Qalu labithna yawma. Àwọn tí wọ́n dà ń pọ̀ nínú wọn pé àà, ọjọ́ kan náà lálò. Aw ba'da yawmin, tàbí òtí ẹ̀ tó kí ni? Qala rabbukum, qalu, àwọn kan bẹ́nu tó sì sọ yí pé rabbukum a'lamu bima labistum. Ọlọ́run ló mọ̀ tẹ́ sí kíni? Ọmọ tẹ́ lò bí yóò. Fab'athu ahadakum biwarqikum hadhihi ila al-madina. Èyí tó pàtàkì ní ìsìn, bàtà alùkan àsìkan ilé ọlọ́lọ́mọ kíni? Ọlọ́mọ táyà lò, ọyàwó, ibi sí panú, ibi sí kíni? Fab'athu ahadakum, ẹ̀rẹ́ ẹnìkan yín, biwarqikum hadhihi ila al-madina, wariq.
Owó ní ń pè bẹ́ẹ̀. Wọ́n á máa gbé wádìí lérí owó fídọ̀, owó silver ju gold lọ. So ibà owó tẹ́ mú lọ́wọ́ yìí, ẹfẹ́ nìkan nù yí kó sí kíni, ó lọ sínú òlú. Fàlìyà ń tó kó sí kíni, ó lọ wò ó. Kí ló fẹ́ wò? Ayyuha azka ta'ama, oúnjẹ wo ló sí kíni, oúnjẹ tó mọ́ jù. Ó sẹ́, wọ́n wà nú ìyà, wọ́n wà nú kíni, àbí wọ́n sẹ́ ọkọ̀ ògbó, ọkọ̀ nú ìyàwó òbí wọn, wọ́n wà nú kòtò, wọ́n tó ń béèrè oúnjẹ tó kíni, ọmọ òṣẹ́ wà ní Ọlọ́run. Ọmọ ìyá mi, wọ́n béèrè nǹkan burú ọ̀dọ̀ Ọlọ́run o. Wọ́n ti kíni, tọ́wọ́ bá tí ẹ ti ń béèrè àràmù tó pàràmù ní wá, kò sì rí àlàlì jẹ. Mú o àràmù ó sì máa sí kíni, àràmù máa bá ẹ bá ní jìbìtì ló fẹ́ máa lù, yóò sì máa ní jìbìtì lù. Ẹ bá sì bẹ́ lọ́run pé Ọlọ́run kí mo fẹ́ kó fún mi aláìlọ́ fún ní àràmù jẹ Ọlọ́run, Ọlọ́run àbíọ́ mọ́ fún àràmù jẹ Ọlọ́run, kó o sí ọ̀rọ̀, kó o sí àlàlì fún wa táàfì rọ̀ kó ń bí àràmù ìwọ Ọlọ́run. Fàlìyà ń zọrọ̀ tó bá fẹ́ ra ń jẹ fún akọ́mọ̀rọ̀ oúnjẹ lásán, kọ́mọ̀ sí kíni ọ̀tọ́ lè bí pa wá pé sáàmà wó sáàdà oúnjẹ kan ibi ti pa kẹ́ àà wọ́n tó pé wọ́n ti ń ṣe adìẹ tí wọ́n pa, adìẹ òkú ẹran tí ń gbọ́ jẹ tó pé kí sọ́sá dùn, kò sẹ́. Àwọn eléyìí àyè tí wọ́n wà tí wọ́n bá róúnjẹ kan lásán wọ́n lè jẹ́. Àwọn tó tí wọ́n tó wá kí ni? Wọ́n ní askatọ̀ àmọ́ ètò mọ́jù ní oúnjẹ ní wọ́n bá ní wá o. Ètí wọ́n fọ ẹlẹ́dẹ̀ sí àwọn òsí kí ni? Ẹ̀rà ajá. Àwọn òsí kí ni? Ọlọ́wọ́ ṣàánú wọn o. Ọgbọ́ wọ́n wá ìgbọ́jẹ́ halal. Ọlọ́wọ́ fọ́ o, ẹni tó fẹ́ ra ń jọ wá ọmọ tó fẹ́ sí kí ni?
Ọmọ tó fẹ́ rà.
Tó fẹ́ rà fún wa o. Wọ́n tó mọ̀ pé olùbọ̀ dùn ní kan ọ̀tẹ̀ fẹ́ mọ́ tẹ́ fi sí Wọ́n àwọn àṣà káàfì ẹ̀kọ́ tá fẹ́ kọ́ bẹ̀nu o.
Ó ti ẹ̀pọ̀ dáadáa.
Máa gbọ́ o, fálíyà ti kún bẹ̀rẹ̀ skẹ́mìn. Ó mú àrísìkì àbáyín láti ọjà tó bá lọ nínú àwọn oúnjẹ tó mọ́ kọ́ lọ kó kíni fún yín bẹ̀. Nínú ètò mọ́ ló ti bá yín sa àrísìkì tẹ́ jẹ fún yín. Ṣé báwọn? Wọ́n lè yẹ́ tàlá tọ́f kó sì pẹ̀lẹ́pẹ̀lẹ́. Kó sì kíni? Kó sì pẹ̀lẹ́pẹ̀lẹ́. Wala yush'iranna bikum ahada. Wala yush'iranna bikum
أحدا.
Kọ́ mọ́ jẹ́ kẹ́nìkan mọ̀ pé ń bẹ níbì kan o. Kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, kó sì kọ́ mọ́ jẹ́ kíni? Ẹ̀kọ́ fura mọ̀ yín o. Tó yé? Allahu Akbar. Innahum, ní tí ń bà lẹ́rù tá fi ń tàà fẹ́ wọ́n mọ̀ fáàmì bẹ́m̀bí ni pé dájúdájú àwọn ẹni tí wọ́n bá ní sin lọ́hun, in yadhharu alaykum, tí wọ́n bá iráàyè borí yín, yarjumukum, wọ́n lẹ̀ lókòpá ní inú kí wọ́n lẹ̀ lókòpá, aw yu'idukum fi millatihim, tàbí wọ́n dá yín padà sí kíni, sójú ọ̀nà wọn, ojú ọ̀nà ẹ̀sìn burú wọn. Tẹ́bá wá ṣe léyìí, wala tuflihu idhan abada, wala tuflihu idhan Tẹ́ ẹ báyìí wá padà sẹ́sìn tẹ́ ẹ ti padà tẹ́ tọ́lọ̀ ti yọ yín bẹ̀ tẹ́ ẹ̀ ṣe mọ́, ẹ̀ jèrè mọ́ láíláí nù o.
أبدا.
Òṣẹ́ àwọn àsáàbù káàfin nù o, níbi pé wọ́n wà níbi ìfọ́pẹ́pẹ́, wọ́n tún ń bẹ̀rù Ọlọ́run bẹ̀, wọ́n tún ń sọ tí wọ́n jẹ, wọ́n tún ń ṣe wáàsí fúnra wọn. Ó ṣàánú àwọn náà o. Rabbana atina fid dunya hasanatan wa hayyi lana
وقنا عذاب النار.
Rabbana atina min ladunka rahmatan wa hayyi lana
من أمرنا رشدا.
Barakallahu fikum.
الله ربي وما لي غيرك الله الخالق الصمد البارئ الله، الخالق الصمد البارئ الله. الله آمنت إيمانا بك الله وبالرسول وما قد أنزل الله، وبالرسول وما قد أنزل الله. الله لا شكر لي إلا لك الله. الله نفسي استقرت أنك الله. الله نفسي استقرت أنك الله. الله أسماؤك الحسنى لك الله، أدعو بها فاستجب لي إنك الله. أدعو بها فاستجب لي إنك الله. الله لم أك أدعو غيرك الله. الله كن لي عونا إنك الله. الله كن لي عونا إنك الله. الله واغفر ذنوبي كلها الله. الله أصلح شؤوني كلها الله. الله أصلح شؤوني كلها الله. الله وافتح لنا خيراتك الله. أجب دعائي إلهي إنك الله. أجب دعائي إلهي إنك الله. الله أنت رجائي ربي الله. أقول في كل أمر حسبي الله. أقول في كل أمر حسبي الله.
Barakallahu fikum. Máa fojú gbogbo àwọn àbá wa o, máa fojú jẹ́ náà o. Àwọn àbá wa Khalifa tẹ́ sẹ́kù fún ọlọ́mọ jẹ́ kí mi ó kò fún wa o. Ó dàgbà sí kọjá wọlé fún Islam o. Barakallahu fikum o.